Káalẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ kalẹ́.
Mo sì kú iṣẹ́ àtàárọ̀ yín, mo dúpẹ́ fún gbogbo yín gidi gan. Torí mo mọ̀ pé gbogbo ìdásílẹ̀ yìí kó bá fi lè yé gbogbo wa dáadáa náà ni, ká má fi lè wà confused. Sọ̀rọ̀ mi yé yín? Gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́ àsọmọ Ìlọrin àti fọ́nà ti fi mọ̀mọ́ wá Ìlọrin bíbí. Nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni wípé àkọ́kọ́ náà, n tó ń béèrè lórí question yìí ni wípé ṣé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ṣé gbogbo èdè lọ́lọ́run rán sí ni àbí èdè Lárúbáwá lásán? Ṣé nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn jọ?
Ẹ bá wa ka Quran verse ojú screen yẹn. Tí bá dẹ̀ ní Quran pẹ̀lú yín bẹ̀ yẹn, Quran 14 verse 4. So ẹ jẹ́ ká kà, kí ló sọ?
Nímọ̀ ti tèmi, ṣẹ́ ń gbọ́?
Ẹ tí ì ka.
Mo ti kà á, translation rẹ̀ gan ti wà níbí báyìí already.
Ẹ kà kí gbogbo lé gbọ́. Àwọn èèyàn tí ò tí ì gbọ́, ẹ kà Lárúbáwá kí ẹ tú, so ká tẹ̀síwájú.
Ó ní waman arsalna min rasuli illa billahi filhimi. Ṣé ń gbádùn rẹ̀, àfá? Ó ní we have not sent a message except in the language of his people to clarify the message for them. Then Allah lifts whoever he wishes to steal and guide whoever we send. He is the Almighty. He wills. He wish.
Ah, àáfà, mi ì mọ̀ bóyá kíní Lárúbáwá ẹ̀ kà dáadáa, English ẹ̀ tún kà dáadáa. Ẹ wo nǹkan tẹ̀ ń kà náà. English lẹ̀ kà dáadáa, Lárúbáwá ẹ̀ ṣe é rí ni.
Àfá, ṣé ń gbọ́? Gbogbo ohun tó wà níbí, gbogbo wa ló yé. Àlàyé lẹ fẹ́ gbọ́ báyìí.
Nǹkan tí ẹ kà kó tí ò yá àwọn èèyàn lè sọ pé àlàyé la fẹ́ gbọ́. Ṣé ó yẹ ẹ̀yin gan báyìí? Ẹ tún gbé kẹ́ ẹ tún kà, àbí kẹ́ ẹ kàn ká Lárúbáwá kẹ́ ẹ dẹ̀ tú instead ẹ fi ń ka English yẹn tẹ bá mọ̀ yẹ kà.
Ó ní waman arsalna min rasuli illa min lisanihi. Ó ní gbogbo àdá gbogbo àwọn Ọlọ́run ọba kò dá gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀ ní pé kó dá sí èdè ọ̀tọ̀ọ̀tọ̀, èdè àwọn tó jẹ́ náà ló rán sí láti lè fi gbọ́ wọn yé. Ṣé ń gbádùn mi?
So níbi bẹ̀yẹ, anyway, Allah lè máa lò, kì í ṣe Ọlọ́run, but níbi bẹ̀yẹ ó túmọ̀ sí pé èdè ni òjíṣẹ́ yẹn tó máa sọ.
Ọlọ́run ọba Ṣé ń gbọ́? Ọlọ́run ọba dá òjíṣẹ́ kọ̀ọ̀kan.
Allah Allah lè máa lò.
Allah Allah dá òjíṣẹ́ kọ̀ọ̀kan láti inú èdè rẹ̀ kán fi lè gbọ́ra wọn yé. Tí ò ní sí pé ah, ẹni yìí èdè tí ń sọ yìí kò yé wa, tá a fi ní fi lè gbọ́ yé. Kì í ṣe pé ànábì nìkan làlá dá.
Ẹ ṣe ẹ má tí Ẹ má tí bọ̀ sórí ànábì báyìí. Eléyìí la fẹ́ yanjú. Ẹ títí ń fò. Ẹ má tí fò.
Mò ń gbádùn, mò ń gbádùn.
So Allah sọ níbí báyìí pé táwọn bá fẹ́ rán òjíṣẹ́, àwọn gbúrọ̀ ẹni táwọn máa rán yẹ, òjíṣẹ́ yẹn gbúrọ̀ lè sọ èdè àwọn tóun fẹ́ rán sí kán lè bá a lè gbọ́ yé.
Bẹ́ẹ̀ni.
So ó túmọ̀ sí pé nǹkan tí Allah fẹ́ fi rán yẹ kó má lè bá a sí pé nítorí pé àwọn ògbọ́n kan tó ń sọ kò lè jójíṣẹ́ àwọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Aha, so ó ti nídìí tí Allah gbọ́dọ̀ fi ṣe nǹkan yẹn ní dandan.
Bẹ́ẹ̀ni.
So ká tẹ̀síwájú. Now, ìbéèrè tí mo fẹ́ bi yín next báyìí ni pé òjíṣẹ́ wo náà wá rán sí ilẹ̀ àbámúlẹ̀ wa ní ìṣẹ́jú lè sọ pé kìnìún kan bí a kí n mú bíi méjì mẹ́ta. So ẹ kàn lè fún wa ní ti ilẹ̀ Yorùbá, China àti Japan. So ká tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, Anabi Ibrahim alayhi salatu wa salam kò kí ń ṣe Lárúbáwá, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe India àbí Yorùbá. Ṣé ń gbádùn mi?
Mi ì gbádùn yín rárá. Mo ti sọ fún yín pé òjíṣẹ́ wo ló sọ èdè tiwa, ilẹ̀ Yorùbá, China àti Japan?
Èyí ń wà lọ́wọ́ àwọn tó nímọ̀ jù wá lọ, torí èmi tí mo ṣe wáyé akọ́kẹ́ ni mí.
Alright, so ẹ ní ìdáhùn sí yẹn nìyẹn. So ó túmọ̀ sí pé Quran nìkan lẹ kà, ẹ study aya Quran. So ó yẹ kí ẹ̀yin tẹ́ ń defend Quran, ó yẹ kẹ́ ẹ nímọ̀ nípa gbogbo àwọn orílẹ̀-èdè láti lè ìyẹn gangan náà ń pè nímọ̀.
Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, mo sọ pé akẹ́kọ̀ọ́ ni mí.
Ṣé you understand? Ẹ bá wọ̀rẹ́, a máa ṣì débẹ̀. Now, ká tẹ̀síwájú. Òjíṣẹ́ wo ni wọ́n wá rán sílẹ̀ Lárúbáwá tó sọ èdè àwọn Lárúbáwá fáwọn ọmọ Lárúbáwá?
Òjíṣẹ́ tán rán sí ilẹ̀ Lárúbáwá tó ṣèdè àwọn Lárúbáwá fún ilẹ̀ Lárúbáwá.
Àbí sáwọn tí lójíṣẹ́ tẹ́lẹ̀ ni?
Àfáà, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan náà?
Ní ojú ká yára máa tó lọ díẹ̀ díẹ̀ báyìí.
Àwọn Lárúbáwá yẹn, ṣáwọn ti lójíṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ṣé tí n bá ti dáhùn question yín, bí yín lẹ́yọ̀kan?
Ẹ bá ti dáhùn ìbéèrè wa tẹ́ máa bí àyè wà, a máa ń gba question nípa ti ilé kí ó la wà, so nípa Quran, Islam, gbogbo ẹ̀. So tẹ́ bá ti dáhùn, àyè wà. So nílẹ̀ Lárúbáwá, òjíṣẹ́ wo làwọn ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Òjíṣẹ́ ń tán ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun ni Ànábì Isa alayhi salatu wassalam.
So ilẹ̀ Lárúbáwá ni wọ́n rán sí?
Bẹ́ẹ̀ni.
Èdè Lárúbáwá ló sọ?
Èdè Lárúbáwá ní sọ.
Ok, so now ibo náà wá ń pè ní èwo náà rán sílẹ̀ Israel?
Ilẹ̀ Israel.
Ẹ àwọn Banu Israel àbí báwo lẹ ṣe máa ń pè wọ́n?
Bani Israila.
Ẹ̀hẹ̀, àwọn wo náà rán síbẹ̀?
Ànábì Isa lára Ọlọ́run rán síbẹ̀.
Ah, ṣé méjì ni?
Ṣé ẹ̀ ń gbọ́, àfa?
Ok, báyìí ẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí Allah dá.
Orí Isa la ṣì wà, àti débi bẹ̀yẹ.
Iná mò ń sọ. Ànábì Isa, Ọlọ́run dá sí ilẹ̀ Israel. Ó dá pẹ̀lú àràmàǹdà. Allah ó dá pẹ̀lú àràmàǹdà nínú ìyá rẹ̀. Nídàá wípé ọkùnrin kan ò bá ìyá rẹ̀ sùn.
Ìyẹn kọ́ la bi yín léèrè, bàbá. Mo ní tí wọ́n Isa tí wọ́n rán sílẹ̀ Lárúbáwá yẹ, oyè yín àti tán rán sílẹ̀ Ísírẹ́lì, sọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ni?
Isa kan náà ni.
Alright, so apá abo ni wọ́n wá rán sí nílẹ̀ Saudi Arabia àbí ilẹ̀ Arab?
Ẹ̀yin ò bá jẹ́ ń bí ń question aláwọ̀ kan tí mo fẹ́ bí yín yìí.
Irọ́, irọ́, ẹ̀yà yanjú ẹ̀, à ń tò bọ̀ ni. Quran verse la fi ń tò, a máa tó débi tá à ń lọ nísìn. So èwo ni wọ́n rán Isa, èwo ń bẹ̀ ni wọ́n rán sí Israel, èwo ni wọ́n rán sí àwọn ilẹ̀ Arab, ìran àwọn Muhammadu? So ká tẹ̀síwájú láti bẹ̀yẹ. Ẹ wà lókè Mujib, ẹ má wọrí, ẹ bá ti ṣe tán máa pè yín.
Kíní yìí ò lè jẹ́ confuse. Àkọ́kọ́ náà, tẹ́mi ṣe wà yìí, ní tí mo fi kọ́kọ́ mo fi sọ lálàkọ́kọ́ pé akọ́kọ́ ni mí. Ibi tí mo ti kọ́kọ́ ṣe mistake ni pé Ànábì Isa, ilẹ̀ Israel nìkan náà rán sí lóòótọ́ ni.
So wọ́n rán sílẹ̀ Lárúbáwá má bì?
Point of correction.
Ìyá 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 àfa, kí ló wá dé tẹ wá fi wá kọ́kọ́ gbé gbági? Ṣé kéwú sápá yín lórí ni?
Ṣé ń gbádùn mi bí àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ sọ pé àkọ́kọ́ lè mi.
Ok, kò sí wàhálà, ẹja tẹ̀síwájú. So ilẹ̀ Israel ni wọ́n rán Jésù sí tiẹ̀, ìyẹn Isa.
Naam.
Ok, ẹ ká padà sórí ìbéèrè. Èwo gangan gangan ni wọ́n wá rán sílẹ̀ Israeli, I mean ilẹ̀ Arabu, ilẹ̀ àwọn Arabu?
Muhammad.
Muhammad. Ok, alright. So ṣe nípa ti yanjú àyà yìí?
Ṣé mi wá lè bí yín lálákọ̀ọ́kọ́ tí mo fẹ́ bí yín, ẹ dákun?
So kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni
Wọ́n rán Muhammadu sí gbogbo àgbálá ayé, ilẹ̀ Arabu nìkan náà rán sí. According to this aya, òjíṣẹ́ tá a bá fẹ́ rán sí ẹ̀yà kankan, ó gbọ́dọ̀ jẹ́ elédè wọn. Àbí tó bá yẹ kí wọ́n bá rán elédè mi sílẹ̀ Lárúbáwá, ṣé wọ́n máa gbàgbọ́ ni, bàbá gótì?
Wọn ò ní gbàgbọ́. Torí wọn ní gbọ́
So common sense. So ẹ rí pé common sense wà níbi ibẹ̀ yẹn. Ṣe rí pé aládẹ́mọ̀ kan tó ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Aha, so tó bá ti dé ta ń jọ mi, wọ́n rán Muhammadu sí gbogbo àgbálá ayé, ilẹ̀ àgbáyé tá ń sọ níbi ibẹ̀ yẹn, àgbáyé àwọn Arab nìkan ni. So tẹ́yìn náà bá ti ń lo common sense, ẹ máa rí pé àti tú Quran ó rọrùn. Ẹ kàn ní máa tẹ̀lé àwọn olóṣùkà lórí tátẹ́gùn fẹ̀ sí wọn lọ́pọlọ. So ká tẹ̀síwájú, kí ni ìbéèrè yín? Àti yẹn ju ibẹ̀ yẹn.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ẹ̀sìn wo ló kọ́kọ́ gbilẹ̀ nílé ayé?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Ta ni ẹni tó kọ́kọ́ wà lórí ilẹ̀ ayé yìí?
Kò sí nǹkan tó tún jẹ́ bẹ́ẹ̀ náà.
Kò sí nǹkan tó jẹ́ ẹni tó kọ́kọ́ wà lórí ilẹ̀ ayé.
Bẹ́ẹ̀ ni.
Ta ló kọ́kọ́ tẹ̀lẹ̀ dó?
Kò tún sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Kí ló dé tó fi sí?
Torí pé ìwé tó sọ pé nǹkan báyẹn wà, ìwé yẹn dé nígbà táwọn èèyàn kan ti kọ́kọ́ wá tán ti lọ. Ṣe rí pé kò lè, ẹ rí pé kò mọ́pọlọ wá?
Kò sí ìwé tó dé tó sọ bẹ́ẹ̀.
Ìwé tó dé tó sọ pé àwọn nǹkan ti kọ́kọ́ wà nígbà kan rí, ìwé yẹn ó wọ́ dé lẹ́yìn ìgbà táwọn ìsẹ̀mí kan ti lo ayé tán ti pẹ́, táwọn yẹn ti wá tán ti lọ, tán ti lọ, tán ti lọ, tán ti lọ. Ìdìrẹ̀ nǹkan kan dé, ó kàn sọ pé ẹnìkan báyìí ló kọ́kọ́ délé ayé. Oúnjẹ ẹ̀kọ́ ni wọ́n kọ́kọ́ dá, àbú nǹkan ni wọ́n ló kọ́kọ́ ló gbà. Ṣe é rí pé kò mọ́pọlọ wá? Báwo máa ṣe gbà yẹn gbọ́? Ó dàbí ní ìsìn báyìí, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n fún yín ní example. For example, ní ìsìn báyìí, ṣe mọ̀ pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé, ṣe mọ̀ pé ẹ̀yin náà máa fẹ́ yàwó?
Bẹ́ẹ̀ni.
So àwọn ọmọ tẹ ẹ wá, àwọn ọmọ tẹ bí, káwọn pẹ́ bímọ bíi mẹ́jọ. So àwọn ọmọ mẹ́jọ tẹ bí, àwọn náà bímọ, àwọn náà bímọ. So ọmọ tẹ wá bí yẹ, wọ́n wá ti wá bímọ Wọ́n ti lọ bí over bí 10 generation, generation upon generation. Kákan mẹ́yọ kan náà, àwọn ọmọ yín ni o, òun bímọ, ọmọ tiẹ̀ náà bímọ, ọmọ tiẹ̀ náà bímọ, ọmọ tiẹ̀ náà bímọ, ọmọ tiẹ̀ náà bímọ. So wọ́n wá ti pé bí 10 generation. Ntí 10 generation wá bí akúrí kan nínú wọn tó ti fa gbóyò àbí ọmọ tí yó, ó kàn jí láàárọ̀ ọjọ́ kan, ó kàn sọ̀rọ̀ ní pé ẹnìkan ti bóun sọ̀rọ̀, ẹni báyìí ni wọ́n kọ́kọ́ dá. Sáwọn tó ti kọ́kọ́ wá káwọn kóun tó délé ayé yẹ, sáwọn ò mọ ibi táwọn ti ń bọ̀ ni? Ṣé daddy tí yóò mẹ́ni tó bá wọn?
Ṣé ń gbọ́ mi sà?
Ẹ kàn ṣe sùúrù. Ṣé daddy yóò mẹ́ni tó bí wọn, mẹ́ni tó bí wọn?
Ẹ ti gbọ́ tèmi, èmi ni ẹ èmi ti gbọ́ tìyẹn, yín lẹ fẹ́ gbọ́ tèmi báyìí.
So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ kí n túbọ̀ béèrè next question yín.
Ṣé ń gbọ́? Ẹ fẹ́ skip question mi ni, ẹ tí dáhùn rẹ̀.
Ó yá, ẹ yá, ẹ tuntun phrase nígbà yẹn.
Ní tí mò ń bí yín gangan ni wípé mo ní pé ta ló kọ́kọ́ tẹ̀lẹ̀ dó? Ẹni kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ bó la ṣe wá dáyé yìí?
Ah, wọ́n bí èmi ni. Báwo lẹ́yìn ṣe dáyé?
Ta ló bí ẹ igbe? Ta generation wo lẹ́yìn ti wá?
The generation daddy mi náà ni.
Ipe bó lẹ ṣe ṣẹ̀ wá gangan mò ń sọ, ibo gangan lẹ ti ṣẹ̀ wá?
Ok, ó ní ẹni tó bí èmi, grandma wa, wọ́n bí àwọn náà ni. So grandma yẹn náà tún lẹni tó bí àwọn náà. So grandma yẹn náà tún lẹni tó bí àwọn yẹn náà. So grandma yẹn náà tún lẹni tó bí àwọn yẹn náà. So wọ́n bí gbogbo wa ni. So báwo lẹ́yìn ṣe dáyé?
Grandma
Ẹ̀yẹn kan, báwo lẹ́yìn ṣe dáyé? Bí ó ju bí ó yàtọ̀ sí ti tèmi.
Ẹ ṣàṣẹ ń gbọ́ mi.
Èrò, báwo lẹ́yìn ṣe dáyé?
Iná mò ń bi iná mò inú question náà mo ìwà yín sì dáhùn rẹ̀ papọ̀ náà ni.
Ẹ mo ti dáhùn. Àní báwo ẹ̀yẹn kan sọ tí báwo lẹ́yìn ṣe délé ayé? Ó mò ń gbọ́ yín.
Naam, tígi bá fẹ́ wù báyìí, ṣé mọ̀ pé àti ibì kan ni ó ti bẹ̀rẹ̀ wá tá ní ibi báyìí, ibi root yìí ni igi yìí ti dìde tó fi débi bí ibo gangan àwọn èèyàn ti ṣẹ̀ wá tán fi wá di pé àwa ń pọ̀ sáré.
Àwọn náà látara bàbá bàbá wọn náà ni, àtara ìyá ìyá wọn náà ni.
Ní tí ń jẹ́ ara bàbá bàbá nínú history yìí, ṣé ẹ̀ gbọ́ mi yé ni?
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn náà.
Kò sí kan tí ń jẹ́ bàbá ẹ̀ lè gbọ́ tí àwọn àwọn British, ṣé ń gbọ́ àfà mi?
Ẹ sọ tí yín fún mi, ẹ sọ tí yín fún mi.
Kò sí kan tí ń jẹ́ bàbá bàbá àbí great grandfather nínú ọ̀rọ̀ British àbáwọn Amẹ́ríkà àbí nǹkan tí ń jẹ́ bí ọ̀rọ̀ Lárúbáwá.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Mr.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Adeleke, ṣé Ànábì náà ò ní grandfather ni tó ní bàbá? Mi get the question, bọ̀bọ̀ yìí.
Lẹ́yìn àjọ ń gbọ́ mi.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣànàbí náà ní grandfather?
Ànábì ni.
Okay, now to you, ta ló kọ́kọ́ délé ayé according to your nǹkan tẹ́yìn fẹ́ sọ?
According to my belief o, to my religion, Ànábì Adam aleyhi salatu wa salam, òun ló kọ́kọ́ délé ayé.
Jọ, ṣé white or black àbí Asian ni Adam yẹn?
Adam was a white man.
Now
How does a white man give birth to somebody that look like me?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mà?
Mo ní Mo ní ìbéèrè
À ń gbọ́, Mr. Adeleke, à ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ kàn ṣe sùúrù báyẹn, ẹ ṣe sùúrù báyẹn, bàbá Gótè.
Ẹ jẹ́ kí n bá mọ mi ṣé kí ọ̀rọ̀ àṣìṣe sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Irọ́, ẹ kàn ṣe sùúrù báyẹn. Ádámù tẹ mẹ́nu délé yẹn gangan láti máa mú tọ́ nìsín.
Ẹ ẹ jẹ́ kí n sọ Ẹ jẹ́ kí n explain, ẹ jẹ́ kí n explain báyìí, ẹ jọ̀ọ́.
Irọ́, irọ́, ẹ kàn ṣe sùúrù, òótọ́ yẹn máa jáde. Ẹ má jẹ́ ká ti twist ẹ̀. Ẹ máa explain, ẹ máa explain. Ṣé ẹ mọ̀ pé tán Ádámù tẹ dárúkọ yẹ, ṣé ẹ mọ̀ pé ọ̀nà méjì nìtàn yẹn ti jáde? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́.
Ó jáde nínú Bíbélì, ó jáde nínú Quran. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Nínú Bíbélì, ọmọ mélòó ló bí?
Ẹ̀yin lẹ máa dáhùn yẹn.
So nínú Quran, ọmọ mélòó ló bí?
Ṣé ń gbọ́ mi?
Ẹ kàn dáhùn.
Ọ̀rọ̀ ọmọ kọ́ là ń sọ fún yín, ibi téèyàn ti ṣẹ̀ wá.
No. Ẹbí tẹ́ ti máa mọ̀ nǹkan tó ń jẹ́ sẹ́ni tẹ́ bá ti lè pinpoint irọ́, then you are going nowhere now.
Ẹ̀yin lẹ tí dáhùn question mi. No, ṣé ń gbọ́? Ẹ̀ ń rọ, you are running away from my question, that's
Irọ́ àti irọ́, ẹ̀yin ti mú ti yín wá nísìnyí báyìí, ti fẹ́ analyze it together.
Kò sí nǹkan tí ẹ béèrè. Kò sí nǹkan tẹ́ ẹ béèrè.
Ṣé ti understand? Ẹ ṣe sùúrù nípa ti Adam, ẹ jẹ́ ká analyze ẹ̀. Ọmọ mélòó ló bí according to your own theory àbí story?
Ẹ tí gbọ́ ọ̀rọ̀ mi yìí.
Àní ẹ sọ ọmọ mélòó ni Ádámù yẹ bí. Ìbí àwọn ìwé méjì ló kọ, Quran kọ, Bíbélì kọ. So a dẹ̀ ti agree pẹ̀lú yín nísìnyí ló kọ́kọ́ délé ayé. Now, ọmọ mélòó ló bí? Kẹ́ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ ti minimize o.
Wọ́n sáré lọ check Google, ChatGPT àbí Google ni. Mr.
Ẹ fẹ́ make
Adeleke, ó dà pé Adam and Eve story yìí náà ó wà nínú Torah, kò kì í ṣe very new story, ó ti exist before Abrahamic religion sef.
Bẹ́ẹ̀ni, àwọn táwọn mùsùlùmí bá tákẹ́ bá mọ, ẹ bá ti ka ìtàn Ádámù àní fún yín dáadáa ni, kódà kò yẹ kẹ́ máa sọ níta.
Ṣé ẹ ń gbọ́?
Ọmọ mélòó ló bí?
Ẹ̀yin lẹ gbọ́ ọ̀rọ̀ mi fà á àti ìdébi ọmọ rárá o.
Ẹni tó ẹ̀bọ́n ló kọ́kọ́ tẹ̀lẹ̀, ọmọ mélòó ló bí?
We are talking about ibi tí wọ́n ti exist wá tó fi wá di pé àwa ní population tó pọ̀ débi bí báyìí.
Alright, kí ni ibo location wọn gbà yẹ? Ẹ má jẹ́ ká pẹ́ kálẹ̀ bá jẹ́ kálómi sọ̀rọ̀. Location wo ló ti wá?
Ó wá látàyè, ṣẹ́ ń gbọ́?
À ń gbọ́, location bo?
Ibi tí wọ́n ti wá kò kí ń ṣe orí health yìí rárá.
Ẹ̀gbọ́n yìí, ṣé ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe báyìí?
Ẹ̀yin lẹ gbọ́ mi yé.
Ó dá, ibo ló ti wá?
Ibi tí wọ́n kọ́kọ́ wà, ṣẹ́ ń gbọ́? Ó wà ní from the three sky, ó wà ní ayé kẹ ah, mi ò mọ̀ tí mo fẹ́ give the explanation yẹn, ẹ má bínú o. Kò kí ń ṣe lórí ilẹ̀ táwa wà yìí rárá ló ti kọ́kọ́ wà tẹ́lẹ̀.
Ah, orí moon ló wà.
There was a something tó ṣẹlẹ̀ nípa pé tẹ́ bá máa ń gbọ́ tó máa ń sọ pé
Ẹ máa mẹ́rìí jáde o, ẹ mà ká béèrè ẹ̀rí o, so kẹ́ ẹ mọ̀ kẹ́tẹ́ la fẹ́ sọ o.
ẹ̀rí ẹ̀rí máa wà.
So now mo gbádùn yín.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ bèrè pé ibo wọ́n dé sí, ibi tán ti ń bọ̀ yẹn, ibo ni wọ́n dé sí?
Ẹ̀rí mi gangan náà mo fẹ́ mú jáde fún ẹjọ́. Ṣé ń gbọ́?
So ibo ni location yẹn? Sórí Jupiter ní àbórí Mercury?
Ìgbà tó wá ṣe mistake lọ́ fi máa lẹ máa ń gbọ́ tó máa sọ pọ́kùnrin ní Adam apple.
Àní ibo ni location wọn? Ẹ ti fò síbi mistake náà, àmọ́ bí tẹ́ sọ kí wọ́n wà.
Lákọ̀ọ́kọ́ ni mo kọ́kọ́ sọ, sẹ́ ń gbọ́? Àkọ́kọ́ ni mi ì mọ gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí n educate yín, ẹ jẹ́ kí n educate yín.
Bóyá mo fẹ́
So torí pé ẹ sọ pé wá fún education ni, ẹ jẹ́ ká educate yín.
Mo jẹ́ ń gbádùn, mo ń gbádùn
So now, torí eléyìí la máa fi kájú ẹ̀ ńlẹ̀. So torí a ti yanjú pé wọn ràn Muhammadu sí gbogbo ayé, so kò sí wasting of time. Ẹ kàn gbọ́ ìtàn Adam àti ìtàn Eve. Ó ti wà nínú Bíbélì lákọsílẹ̀ táwọn Christian dẹ̀ mọ̀. Ẹ máa fọkàn bá mi kàn, ẹ máa fọkàn bá lọ o, màá dẹ̀ bí yín léèrè ní tó bá jò tọ́nu méjèèjì. So nínú ìtàn tó ti kọ́kọ́ wáyé before kí wọ́n tó bí babalá baba Muhammadu, kí ìran Muhammadu tiẹ̀ tó délé ayé rárá rárá, ìtàn yẹn ti wà ńlẹ̀. Ẹ máa gbọ́ o. Nínú ìtàn yẹn, according to Bible, ó bí ọmọ méjì tó ń jẹ́ Cain àti Abel, ìkan pa kan. Ṣe understand? Ká dùn sí ibẹ̀ yẹn. Now, nínú ìwé tí Muhammadu gbé wá nígbà tí wọ́n ti kọ̀ yẹ kalẹ̀ after 600 years, tí story yẹn tí gbogbo ayé ti gbà á nílẹ̀ ilẹ̀ Israeli, òun náà bá tún sọ pé irọ́ o, Allah sọ pé kò rí bẹ́ẹ̀. Adam àti Eve, ọmọ Cain àti Abel tí wọ́n bí yẹ, ṣé mọ̀ Cain náà ti dárúkọ Cain àti Abel náà wá tó dárúkọ Cain àti Abel. Ó ní kì í pé ọkùnrin lóòótọ́ ni wọ́n bí. Ó ní ṣùgbọ́n Cain ń tiẹ̀, ó ní ìbejì ni. Ó ní Abel, ó ní ìbejì ni. Ìyẹn ni pé Cain ọkùnrin àtobìnrin, Abel ọkùnrin àtobìnrin. But ìgbà tó wọ́n fẹ́ ṣe mistake ti tiẹ̀, ó rántí orúkọ tí ìwé tó jíwò, ó rántí orúkọ àwọn ọkùnrin, so kò rántí orúkọ àwọn obìnrin. So láti jẹ́ ká lè gba ìtàn tiyín yẹn gbọ́, ẹ máa fún wa lẹ́rìí orúkọ àwọn obìnrin yẹn nínú Islam.
Ìwé tí ta ló jíwò sà?
So ká tẹ̀síwájú, orúkọ àwọn obìnrin ìbejì yẹn.
Ta ló jíwèé? Àlàyé ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ pápákọ̀ ni mi, ta ló jíwèé yẹn o?
Aha. So tí máa pínyàn jí nǹkan wò báyìí lẹ ṣe máa mọ̀. Nígbà tí tẹ́nìkan ti sọ orúkọ àwọn méjì tí wọ́n bí, wọ́n tó wọ́n sọ pé àwọn méjì yẹn kọ́ ni wọ́n bí, pé méjì méjì ni wọ́n bí wọn, which is twins. Láti lè jẹ́ kí ìtàn tiẹ̀ kó wà kó valid, ṣe mọ̀ pé yẹ kó forúkọ additional àti ẹ̀yẹ, ṣe mọ̀ pé yẹ kó fi sí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mẹ́rin.
Ṣé kò yẹ kó fi sí? Ẹ sọ̀rọ̀.
Ṣé nínú ṣé ń gbọ́ mi?
Irọ́, ẹ kàn dáhùn ìbéèrè yẹ. Tí yóò bá jíwèé wò, ẹ máa gbọ́, tí yóò bá jíwèé wò, ìwé àkọ́kọ́ sọ pé ó sọ pé A and B ó ní orúkọ àwọn people yìí. Ìgbà tí ìyàn ẹlẹ́ẹ̀kejì wá dé, ó sọ pé ìyẹn ò correct. Ó wá ní A and B yẹ o, ní pé A yẹ, ó tún ní C, B yẹ náà ní D. Kò wá rántí dárúkọ orúkọ tí B and C yẹn ń jẹ́ àti orúkọ tí D yẹn ń jẹ́. Ṣé kò ṣe copy and paste nìyẹn? Wáyé tó fi gbàgbé orúkọ tàwọn yẹn láti dárúkọ ẹ̀?
Ẹ̀rí wá dà.
Also, ẹ má bínú, also Mr. Adeleke, ṣé lóòótọ́ ni pé nínú Quran yẹn ẹ tí ẹ ní find orúkọ Eve níbẹ̀? So ibo ló ti jí story yẹn?
That's what I'm talking about.
So lẹ́yìn tẹ́ bá lẹ́rìí yẹn la lè tẹ̀síwájú, la lè validate story yín. Tẹ́ bá ti lẹ́rìí yẹn, gbogbo ń pẹ́ ta ló wọ́kọ́ délé ayé yẹn. So láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ story yẹn ló ti wó.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Ṣé ń gbọ́?
No, no, no. Irọ́, irọ́, ẹ̀rí orúkọ yẹn ní kẹ́ ẹ fún wa, àlàyé ẹjọ́ mọ́.
Ọ̀rọ̀ yìí, ẹ kàn fẹ́ jókòó benefit yín lásán ni, wàláì.
Ẹ ní láti mẹ́rìí nǹkan tá a bí yín ni.
Ẹ ní láti calm kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ explanation títí wa náà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn, gẹ́gẹ́ tèmi ṣe sọ, mo sọ pé akẹ́kọ̀ọ́ ni mí o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú proof wá ibi tó ti sọ wípé ó jí ìwé wú kọ ni àbó jí wò ló fi sọ títí ẹ̀. Nǹkan tí mò ń béèrè nìyẹn.
Oh, ṣé ẹ̀yin ò rí common sense nínú nǹkan tí mo sọ ni? Ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ ká ẹ jẹ́ ká kàn wọnú ẹ jẹ́ ká wọnú Quran.
Kò kí sọ̀rọ̀ common sense àti pé máa sọ̀rọ̀ on my common sense
Ẹ jẹ́ ká ẹ má worry, ẹ jẹ́ kí ẹ yá wọnú Quran verse kan.
Ṣé ẹ ní Quran yín bẹ̀yẹ?
Quran, ah, kò sí Quran bí tí mo wà báyìí, school mo wà.
Ah. Ooo, tẹ́ ẹ bá ní Quran yín, mo fẹ́ kẹ́ ẹ ṣí lọ́dọ̀ yín bẹ̀yẹ ni, but kò sí wàhálà.
Sí Quran.
Ẹ jẹ́ kí n wo Quran verse yẹ.
Ladies and gents, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap screen. A máa tó reach 1 million like. Kò ní sú wa, kò ní rẹwà, Allah ló máa give up. Ṣé rí gbogbo ẹ̀tàn, gbogbo story tó copy from Bíbélì, tó copy from Old Testament, gbogbo ẹ̀ ló wà nínú Al-Quran. Anabi sallallahu alayhi wa sallam, ó kọ̀ fẹ́ power ni. Tẹ́ bá ka gbogbo Quran is for Anobi's convenience. Ìgbà tó dibi tó ń dó ẹrú, Allah ó sọ aya down, ó ní kó máa continue. Ìgbà tó fẹ́ ẹ ọmọ tó adopt, kí ló ń pọ̀ ọmọ yẹn, bọ̀bọ̀ yẹn, Zaid, ó fẹ́ ìyàwó Zaid, Allah ó send down aya, ó fi gbà ìyàwó lọ́dọ̀ ọmọ ẹ̀. So gbogbo wàhálà, gbogbo behaviour yìí àfẹ́ ní ilẹ̀ wa. So guys, ẹ bá wa power tap. This is your one and only Allah's wife. And guys, ẹ má gbàgbé, ẹ san owó jizya yín. Tẹ́ bá ti ń wọlé, guys, ẹ máa send the gifts. Mi sọ pé expensive gift, ẹ máa send the little little roses, ó máa ń help boost algorithm life. And lastly, ṣe rí MS Baba, orúkọ wọn lókè, ṣe rí love heart tó wà ń bẹ̀, ẹ send one coin, ó máa automatically, ẹ máa join ní team wọn. So ó dẹ̀ máa ń help láti boost life yìí, because in the future a fẹ́ máa rí numbers bíi 5K, 10K people watching. A fẹ́ kí program yìí spread ní fún àǹfààní gbogbo wa ni. Kò sẹ́ni tó ń sanwó fún MS Baba, wọ́n ń take time wọn láti ṣe ogbó kìíní. So guys, the one way you can show love, show appreciation and support, ẹ bá wa tap screen yẹn, ẹ bá wa tap ẹ bàjẹ́, wadribuhunna that screen. Bí Allah ṣe ní kẹ́ nà ìyàwó yín nínú Quran chapter 4 verse 34, ẹ bá wa nà screen yẹn. Ẹ ṣé, thank you very much, guys.
So bàbá yẹn, ẹ ṣe ẹ lè kàwé, ẹ kàn ẹ kà á kẹsàn nǹkan tó sọ níbi ìbẹ̀yẹ fún mi.
Bismillahirrahmanirrahim. And they say though revelation are only accident
Ìgbẹ́lẹ̀ ti rásídẹ́ǹtì bàbá yìí, ásídẹ́ǹtì báwo? Àní ẹ̀ka kínní kó yé yín. Tẹ́ ẹ bá ṣẹ́rí àìkí ní understanding àti pé ẹ̀ tún lè kà àwọn nǹkan kẹ́ ẹ comprehend ní problem táwọn á ní pẹ̀lú yín. So ẹ máa rò pé ẹ̀ ń béèrè logical question, but at the end of the day, question tẹ́ ẹ̀ ń béèrè wà logical. So ẹ̀ka kínní kó yé yín. Ṣé gòtè wà ń bẹ̀ ká lè bá tẹ̀síwájú?
Ń gbádùn yín sá.
Ẹ yẹ ẹ̀ka kó yé Yorùbá wà ń sálẹ̀. So ẹ̀ka káyọ̀tì kó ń bẹ káwọn àwọn àfa pọ̀ lókè. Ẹ sọ̀rọ̀ náà.
And they say those revelations are only
Gbogbo ilé, ẹ ṣé o, mo ríṣẹ́ ọwọ́ yín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Oh sorry, ẹ má bínú.
Ancient faith which has had written down, and they are resent to him morning and evening. And they say,
So kí ni kí ni kí láyà yẹn sọ? Ẹ sọ ní Yorùbá.
Ó ní wípé wọ́n ní their relation
Revelation, revelation, nǹkan tó review, yeah.
revelation are only accident.
Tẹ bá Tẹ bá ka nǹkan tẹ ẹ bá lè tẹ tí ìtumọ̀ ẹ̀ tí ò bá yé yín lédè abínibí, báwo la ṣe fẹ́ bá yín sọ̀rọ̀?
Accident.
Kò sí èmi ṣe fẹ́ bá yín sọ̀rọ̀ tó fẹ́ yé yín. So nǹkan tẹ ka yẹ, ẹ kàn ẹ má wulẹ̀ kà mọ́. Báwo ló ṣe yé yín sí? Ẹ kàn sọ fún wa ká gbọ́.
Kí mo lè ka ti Yorùbá tó wà náà?
Ẹ kà á, ẹ kà á.
Wọ́n tún wí pé àkọsílẹ̀ àlọ́ àwọn oní àkọ́kọ́ tí ó ṣe àdàkọ rẹ̀ ni òun ni wọ́n pè fún ní òwúrọ̀ tí ní òkè. Ṣé àwọn pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè bè, ṣé inú Quran lẹ ti mú eléyìí ni àbí inú Bible?
Quran 25 verse 5, Suratu Furqan, aya ilé karùn-ún. So tẹ́ ẹ bá tí ì ka Quran yẹn kó yé yín, ẹ nídìí kẹ́ wá sókè. Ẹ kọ́kọ́ understand the Quran yẹn. Kò jẹ́ pé tó bá ti sọ̀rọ̀ nípa Islam, I want to go and defend no. Ṣé nǹkan tẹ́ ń kà ṣé ó yé yín? Ṣé tẹ́ bá kà á, ṣé lè ẹ mọ̀ túmọ̀ ẹ̀? So tẹ́ bá dẹ̀ fẹ́ ka Quran ní orí ètò wáyìn báyìí, tẹ́ bá má ní gèlè lórí tẹ́lẹ̀, ẹ máa kọ́kọ́ bọ́ kalẹ̀ kó atẹ́gùn lè bá fẹ́ sí yín lórí níbí báyìí. Big Joe tẹ́bí tí Big Joe bá ti wà lókè ní máa gbà kí fún yín lọ rẹ́kẹrẹ́kẹ́. But tẹ́ ẹ bá ṣe ẹ comprehend nǹkan tó wà níbí báyìí, tẹ́ ẹ bá comprehend, ká ló bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ much. So Tó yé yín àbí kò yé yín?
Mo Comprehend. Ó yé mi.
So ẹ sọ nǹkan tó yé yín níbi bẹ̀.
Ó sọ wípé àwọn tó ń ṣe àdàkọ, ṣé ń gbọ́, tí wọ́n ṣe àdàkọ rẹ̀, is it something like pé bóyá àwọn èèyàn tí wọ́n rí?
Bàbá goat bayo ṣẹ́rí, ẹ lọ gbogbo kinní yìí kò yé yín. So tí wọ́n bá ti ní understanding ní kẹ́ ẹ darapọ̀ mí tó ìtàn tó wà nínú Quran àti Bíbélì, nínú Quran látòkè délẹ̀, gbogbo ẹ̀ ló ti wà lákọsílẹ̀ tẹ́lẹ̀. Muhammadu jí gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú Islam, Muhammadu jí gbogbo ẹ̀ wò ni. So olóbi jẹ́ pé tí yẹn bá ti ṣe copy and paste, ó yé yín, ẹ máa òótọ́ máa fara hàn. Ẹ rí i pé nígbà tí Muhammadu gan wà láyé gan, àwọn Lárúbáwá gan sọ fún gan pé dídìrín, ṣé dídìrín ni bọ̀bọ́ yìí ni? Ṣé tí wọ́n bá ṣe ẹ̀gán ìdílé ti tiẹ̀, ṣé mi wọ́n gán ìdílé tiwa ni? Gbogbo nǹkan tó ń sọ yìí, tó ń sọ pé wọ́n ń sọ̀kalẹ̀ fún ẹ, dìdìrín kan ló mú wá látòkè látọ̀dọ̀ Allah kan níbì kan, dìdìrín àwọn ò gbọ́ voice ẹ̀ rí. Gbogbo àwọn ìtàn yìí ni Wáràká first, I mean, cousin ìyàwó tó fẹ́ Kádíjà, gbogbo ẹ̀ ló ti kọ́ kalẹ̀ náà. Ṣèbí Wáràká, ṣèbí gbogbo àwọn ìtàn yẹn ló ti kọ́ kalẹ̀ náà. Wọ́n máa sọ fún pé ṣé dídìrín ni wọ́n ni? Ṣé tí wò bá tẹ̀lé làákàyà ti ìdílé ẹ̀, ṣé gbogbo Lárúbáwá ni wà ní làákàyè ni? This is nǹkan tí kúfàsì yìí ń sọ nìyẹn, very simple. Nǹkan tẹ́ ẹ pè ní revelation, gbogbo àwọn nǹkan yìí, ìtàn àwọn ẹni tó ti lọ tó dẹ̀ ti wà ní àkọsílẹ̀ tí wọ́n ń kà fún ẹ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni wọ́n máa sọ wípé revelation ni. So simple. So ká tẹ̀síwájú. Bàbá Gòtẹ́, tẹ́ bá ti lè understand English, ẹ padà wá. So ká má lè bá a pẹ́jù. Story Adam and Eve tẹ́fẹ́ mú wá ta ni wọ́n kọ́ dá nǹkó yẹ kò wọlé. So nítorí ẹ̀ lè ta bá ń sọ fún yín gan, ẹ understand láti mọ̀ pé nǹkan tó máa sọ pé nǹkan plagiarism, báwo lẹ ti fẹ́ understand nǹkan tí mò ń sọ? Ṣó yé yín báyẹn?
Mr. Adeleke, ẹ jẹ́ explain nǹkan fún Mr. Gote. Mr. Gote, nǹkan tẹ́ ẹ sọ kò make sense because tẹ́ bá wò, tó bá jẹ́ pé lóòótọ́ Adam and Eve ló kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ní sí any more human being in this world because genetically a máa wà too close to relation, a máa máa bímọ tó máa ní a lot of birth defects. Ṣé get? Even tẹ́ bá wo UK tá wà yìí, àwọn Pakistani Muslim, cousin wọn ló ń fẹ́ kiri. Ó dẹ̀ ti put a lot of pressure lórí National Health Service wa. Over 50% of Pakistani Muslims ní UK, cousin wọn ló ń mate pẹ̀lú. Ó dẹ̀ ń create different type of ọmọ, special needs, disability. Ó máa ń increase chances yẹn. It's on national news, ẹ lè check. So nǹkan tẹ̀ ń sọ pé, ah, brothers and sisters ló bí wa, a ti máa wipe out as a generation. A ní survive tó ibi tá a wà yìí lẹ́nìí. A máa wipe out because genetically DNA wa ó máa wà way, way, way too close. Ó máa corrupt completely. Ṣé understand nǹkan tá à ń try láti sọ fún yín pé ẹ̀sìn sorry, ìtàn Adam and Eve allegorical ni, metaphor ni, kò ṣẹlẹ̀. You are thinking they are real human beings pé kìnnì kan kìnnì kan. No, kò lè ṣẹlẹ̀. Then secondly, ṣé àwọn pé Christian lèmi, ibi, not anymore, but ibi tó bí mi sí nìyẹn. Mo the first time tí mo open Quran as a Christian nígbà yẹn, mo ní, "Ah ah, ṣé kì í ṣe kínní copy and paste?" Because mo ń rí gbogbo orúkọ Solomon, ẹ̀yin pè ní Sulaimon, ẹ ti lineage one of your characters gan, ẹ gbà yẹn correct. So mo ń wo Musa, Moses, kíní kan kíní kan. Tẹ́ bá dẹ̀ wo ẹ̀sìn religion Christianity, kò sí nǹkan kan nínú Bible yẹn tó mention anything nípa Quran yín àbí nípa Islam yín. But no, mo notice nínú Islam, ẹ fẹ́ refer back to Christianity. Gbogbo prophets tó wà ní ìwé wọn tẹ́lẹ̀, ẹ jí ni gbogbo. So ẹ jọ, Mr. Gote, ẹ lajú yín, ẹ la mind yín. Tẹ́ bá ti ń ka Quran, ẹ má read ẹ pẹ̀lú love tẹ́ ní pẹ̀lú Allah. You're going to have to put that aside. Ẹ kà á kẹ́ reach understanding, because a lot of you, when you are reading the Al-Quran, ẹ ń ṣe pẹ̀lú love, the love you have for your religion, nǹkan tó ti used to 30 more. Ṣé get? But read it, understand what is this Anabi about. Ẹ lọ ka biography Anabi, ẹ wo bó ṣe ṣẹlẹ̀, ẹ wo gbogbo atrocities tó ṣe. Ẹ wá sọ sallallahu alayhi wa sallam. Ah, I reject ẹ o. Astaghfirullah.
So ó ti yé yín báyẹn, bàbá Gòtẹ́?
Okay.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lè follow ètò láyé àwọn tí wọ́n lè wá, àwọn lè ṣàlàyé fún yín láti ṣèbẹ̀rẹ̀ bọ̀ níbí báyìí. A kì í waste time púpọ̀. So ìtàn Adam and Eve yẹn, ẹ lè lọ browse ẹ̀. So kò irọ́ lásán tó jìnnà sóòótọ́ ni Quran ló wà. So irọ́ lẹ̀ ń pa fún gbogbo ayé. So bó ṣe jẹ́ nìyẹn, ká tẹ̀síwájú. Ìyá wa, ẹ gba máìkì padà, ẹ ti ṣe tán o. Mujib.
Any Muslim, ẹ type in number one sí comment section ká mọ ẹni tá a máa gbé sókè.
Ẹ kálẹ́.
Hello.
Orúkọ tèmi ni Mujib.
Alẹ́sà, ṣé Muslim ni yín?
Muslim ni mí.
Okay. Ṣé kí n bí ń question àbẹ́yìn ní question fún wa? Ṣe fẹ́ dá sí i àbẹ́ ní any particular question tẹ́ fẹ́ béèrè? Because èmi ní ìbéèrè, but mo fẹ́ kẹ́yìn lọ first.
Ok. Àyà tẹ gbé sójú screen lẹ́ẹ̀kan ni mo fẹ́ kẹ́ tún gbé sí padà.
Ṣé èyí tí Mr. Adeleke gbé sórí screen?
Ààrẹ tẹ́ kọ́kọ́ gbé sí tẹ́ pé ní wàmá àrìsálínàkà àbí wàmá àrìsálínà.
Èmi ò gbọ́ Lárúbáwá o.
Ok, tẹ́ gbé sí pé Ọlọ́run ní rán òjíṣẹ́ kan àyàfi kó jẹ́ pẹ̀lú èdè wọn.
Oh, okay, 14 4. Okay, no wahala.
Naam. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Tẹ́ bá gbọ́ àyà yìí yé, tẹ́ bá lọ wọnú súrà tẹ́ ti yọ, ẹ máa rí wípé Ọlọ́run ní ọ̀rọ̀ tí ń bá bọ̀. Ìtàn Ànábì Mùsá sì lọ́lọ́run sọ ń bẹ̀. Tẹ́ bá lọ ká àyà yẹn délẹ̀, tẹ́ bá wọ ohun tó tẹ̀lé, tọ́lọ́ ní wàmá arsalna min rasulin illa bi lisanihi illa bi lisani qaumihi liyubayyina lahum.
So àyà wo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Because ẹ mọ̀, for the sake of debate, mi lè lọ ka gbogbo súrà kí n wá máa kà á lórí live. Àwọn èèyàn máa sùn ní ṣe get. So because tẹ́yìn bá ń ṣe wàásì yín, tẹ́ bá ń ṣe dáwà yín, mo máa ń gbà wọ́n ṣe yìí kí wọ́n máa ń quote alpha lakum din lakum ya anabi sallallahu alayhi wa sallam says this and this, but funny enough, ẹ ń béèrè kọ́ ka full àyà. So kí ló tẹ́ ń request mi kí n ka full àyà? Ibo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀?
Ṣé mo ní tèmi kàn fẹ́ lò lórí ọ̀rọ̀ yìí ni pé torí mi náà ní time púpọ̀, mi fẹ́ waste time yín.
Okay, ibo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Àyà wo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Màá gbé sókè, no problem. We can go through it.
Àyà tí ẹ ti bẹ̀rẹ̀ yìí, àyà táyà tó tẹ̀lé, ọ̀rọ̀ tọ́lọ́run sọ tẹ̀lé àyà yìí.
Okay, So 14:5, mo ń bọ̀. Mo fẹ́ kẹ́ notice pé àyà tá n kà yìí right now, yeah, kí n tó gbé 14:5 wá, ẹ rí i pé ó ti end pẹ̀lú full stop. Tẹ́ bá study Quran dáadáa, there are some àyà tó yẹ pé at the end ó máa ṣe comma, ó máa wá bẹ̀rẹ̀, ó máa continue bóyá ìtàn tó ń sọ in the next àyà. But eléyìí ó ti ṣe full stop. So ẹ já gbé. Mo fẹ́ wo bí 15 ṣe máa pa 14 rẹ̀. So 15 sọ pé, "Indeed, we sent Moses with our signs, ordering him, lead your people out of darkness and into the light, and remind them of Allah's days of favor. Surely, in this are signs for whoever is steadfast and grateful." Full stop. So, báwo ló ṣe cancel 14:4 tá gbé mi rí correlation yẹn? So go ahead, ẹ lè explain. Excuse ní gbogbo kìíní, oh, ẹ lọ ka àyà before kẹ́ka èyí tó wà nísàlẹ̀ kẹ́ka kìíní. It's mental gymnastics ló ń pè kìíní, and it's a sign of deception. Kéèyàn ẹ fẹ́ reach conclusion, ẹ fẹ́ reach answer, so tactic ni. Èmi dẹ̀ ti wà used to this tactic. Wọn lè fi torí ẹ̀ ni mo ṣe máa ń gbé wá kọ́ máa sọ pé "Ah, ẹ fẹ́ gbé wá o torí kìíní kan kìíní kan kìíní kan kìíní kan." Mo ti gbé wá nísìn, so ẹ lè padà wá sórí screen kẹ́ wá explain ẹ̀ fún wa.
Hello, ẹ kálẹ́ o, àbí a kú dédé àsìkò yìí.
Ah, wọ́n ti padà o.
Ọ̀tọ̀, ok.
Àfáà Mujibu ti padà wá.
Bínú sá, wọ́n ti padà wá. Ẹ jọ̀ọ́, Mr. Afọlábí, ẹ tètè, because tẹ bá kúrò lórí app, à ní lè gbọ́ yín, so ẹ ní láti remain nínú app. Guys, continue tapping, please. We are heading towards 1 million. Thank you for the taps, thank you for the like. Àwọn tí wọ́n ti join MS Baba Heart Me lókè, it only is one coin, okay? Ó wà very important. Ó máa ń send in on notification, so join the team if you don't want to miss out on the show, baby. Thank you. Okay, so Mr. Afọlábí, go ahead. Ẹ ṣé sir.
Ẹ pé àyà ẹ̀tẹ̀ka yẹn tọ́lọ́run sọ wípé òun ní rán òjíṣẹ́ kan àyàfi kó jẹ́ pẹ̀lú èdè wọn. Ọlọ́run wá tẹ̀síwájú lórí àyà yẹn ló fi ní walaqad arsalna Musa, Ọlọ́run ní òun rán ànábì Musa bi ayatina, pẹ̀lú àwọn àmì, an ukhrija qaumaka, láti yọ àwọn ìjọ rẹ̀. Gbogbo òjíṣẹ́ kọ̀ọ̀kan lọ́lọ́run rán sí èdè wọn lóòótọ́, ṣùgbọ́n ní Alukurani, mo ti gbàgbé sóra tó wà ní, Ọlọ́run sọ nínú àyà kan ní Alukurani tọ́lọ́run ti sọ fún ànábì.
Mr. Afọlábí, Mr. Afọlábí, Mr. Afọlábí, ẹ jọ̀ọ́ sir. Now, ṣe rí pé àyà yìí kò pa 14:4 rẹ̀. Èmi agree pẹ̀lú nǹkan tẹ́ sọ. Allah indeed ó sọ pé we sent Moses. Tẹ́ bá rí language tó lò níbẹ̀ yẹn, let your people.
So ó ń clarify pé ó send the Musa to a particular group of people. Ṣe rí pé kò sọ gbogbo humanity o. Just like, ẹni sùúrù, ẹni sùúrù sir. Just like ìgbà tó rán Ànábì, ó rán particularly in a language that his people will understand. For example, nísìn, ọ̀rẹ́ mi tó ń gbé ní Ghana, mi lè kọ lẹ́tà ní Yorùbá sí, kò ní understand either. Ó máa need láti lọ learn Yorùbá yẹn, which is what you Muslims do. You guys, wọ́n máa ń force yín lọ Arabic school ni, wọ́n máa ń nà yín, wọ́n máa ń nà Lárúbáwá yẹn sí yín lára ilé kéwú, alifa, kla kla kla, yìí dáadáa. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. So, Sherry, Allah ti make it very clear. Now, ìbéèrè ta ni Allahu rán sí ilẹ̀ Yorùbá? Because Allah ti sọ nínú 14:4, máa gbé padà wá sórí screen. Ó ní pé or we have not. Ó ní pé àti rán any messenger except àyàfi tó bá sọ èdè àwọn people ẹ̀. Now, simple question, my guy.
Okay.
Which messenger ni Allah send to the Yoruba land? Thank you.
Ẹni tó lọ́run sílẹ̀ Yorùbá ń bẹ nínú ayé Al-Qur'ani.
Allah, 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 Allahu Akbar.
Allah, okay. Ẹni tó lọ́run tí Allah rán sílẹ̀ Yorùbá, Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamina. Ọlọ́run ní ìwọ Ànábì o, ìran sí ìjọ kan, àyàfi kó jẹ́ gbogbo ayé ni mo rán sí. Ṣé inú gbogbo ayé òun, ilẹ̀ Yorùbá ò sí ń bẹ̀?
Afọlábí, ẹjọ́ sá, àyà yìí là ń deal pẹ̀lú. Mi expect kẹ́ máa ka Quran fún mi.
Àyà Kùránì náà mo fún yín, inú Àlùkùránì náà ibi àyà tẹ mú wá ìdíbí inú Kùránì lẹ ti mú.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ní láti mention orúkọ ànábì yẹn, ṣe get? Because a ti gbà pé Isa wọ́n send ẹ lọ sí àwọn Israelite, Bani Israel àbí kí ló ń pè wọ́n. A mọ̀ pé ànábì Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wọ́n rán sí àwọn Lárúbáwá, ṣe get? So ẹ̀hẹ́n, ó dẹ̀ ń sọ èdè àwọn people yẹn. If not, báwo ló ṣe máa communicate message yẹn fún wọn? Kò lè work, ṣe get? So now,
Ẹ jẹ́ ẹ jọ̀ọ́ máa jẹ́
ta ló rán sí ilẹ̀ Yorùbá?
Mo fẹ́ sọ kinní kan ní ìsìn, ṣé ń gbọ́rọ̀ mi? Ṣe pé Yorùbá lèmi fi ń sọ̀rọ̀ yìí?
Mo ń gbọ́ bọ̀, ẹ ní láti answer question mi.
Mo fẹ́ ṣàlàyé náà ní, ẹni sọ̀rọ̀ fún mi. Ní ìsìn ẹ bá ń sọ̀rọ̀ báyẹn, ẹ ń fi English sọ̀rọ̀, ẹ ń ka English pẹ̀lú tẹ́ ń sọ, kì í ṣe ordinary Yorùbá lẹ́ ń sọ, àbí? Àwọn kan náà wá sí Nàìjíríà náà colonize Nàìjíríà pẹ̀lú èdè wọn.
Exactly.
Ẹ̀hẹ̀, ìgbà tán wá, wọ́n gbé Bible wá pẹ̀lú èdè wọn.
Exactly.
Ẹ̀hẹ̀, nígbà tí Ọlọ́run sọ fún Ànábì wípé wa ma arsalnaka illa rahmatan lil alamina, ìran wa Ànábì Muhammad sí ẹ̀ẹ̀dá kan lórílẹ̀, àyàfi kó jẹ́ gbogbo àgbáńlá ayé ló rán sí.
Okay, Mr. Afolabi, stop, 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 stop.
Bí àwọn èdè
Now, for the sake of argument, ẹ jẹ́ n grant yín ní argument yín, but ẹ ní láti explain báwo ni ànábì ṣe communicate. Tẹ́ bá sọ pé òun ló rán sí gbogbo ayé, no problem, right? Ṣé ànábì sọ Yorùbá?
Ànábì ò sọ Yorùbá.
Báwo ló ṣe relay message yẹn to Yorùbá people? Because ẹ ti sọ pé the whole of humanity, so èmi máa select àwọn Yorùbá. So tí kò bá sọ èdè yẹn, how did Anabi sallallahu alayhi wa sallam, báwo ló ṣe relay, kó sọ, kó pass on message yẹn fáwa Yorùbá people? Ẹ explain it.
Bó ṣe pass message yẹn fáwa Yorùbá, a ti mọ̀ yí pé ìṣẹ̀dálẹ̀ kọ̀ọ̀kan ló lédè tiẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Tá a bá sọ
Mo ní ìdí láti explain ọ̀, ẹ jọ̀ọ́. Ṣe rí pé mo ti grant yín ní argument yín, okay, gbogbo humanity ló rán sí. How did he how did he?
Ẹ farabalẹ̀ ṣàlàyé tí mo fẹ́ ṣe.
No, ẹ máa fún wa ní methodology ni. Ẹ sọ pé okay, bóyá ó lo translator, ó lo, ẹ mọ̀ nísìn àti ní Google Translator, ṣe get? Mo lè go any part of the world, màá lè communicate, kò ní sí wàhálà. So báwo ni ànábì ṣe pass on information yẹn? Very, very important question, because mo ti grant yín ní argument yín, mo ti palẹ̀ sí ẹgbẹ́ kan. Okay, ànábì wọ́n rán fún humanity, no wàhálà. How and which method ló lò láti relay message yẹn? Thank you.
Bí message Ànábì ṣe káàkiri gbogbo ayé, àbí? Ẹ ló mà.
Mo ní, oh my gosh.
Bí mo ń dá inú náà, mo ní bí message ẹ̀ ṣe dé tó fi jẹ́ pé wọ́n fi tó fi délẹ̀ Yorùbá.
Yes.
Ẹ̀hẹ́n, tí mò ń try àti sọ náà nìyẹn.
Okay, sorry, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo ti bí lẹ́ẹ̀mẹ́ta nísìnyí, ó ń frustrate mi, ẹ sọ fún wa. So method, because for example, Mr. Afolabi, tí n bá lọ sí Spain nísìn, mi ń sọ Spanish, right? But guess what? Mo ní fóònù, mo ní translator, thank to science, kì í ṣe Quran ló kọ́ wa bá ṣe ń ṣe fóònù àti kìíní, so èmi máa dúpẹ́ lọ́wọ́ science.
Ẹ dákun, ẹ má bínú.
So for example, mo lè type in nǹkan tí mo fẹ́ ní English, máa wá sọ kí kó translate ẹ̀ sí Spanish, Espanol, máa wá ní "Excuse me, por favor," whatever, ṣe get, máa get ẹ̀, or at least mo lè fi hàn ẹni yẹn lórí screen, máa lè communicate. Now, method wo tẹ bá sọ pé ànábì gbogbo ayé lọ send ẹ̀ sí humanity, no problem. Method wo ló fi communicate? Ẹ jọ, last time tí mo fẹ́ bí yín nìyí, tẹ́ bá lè answer, ká move on.
Màá answer rẹ̀. Mo kàn fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Tí bọ́mọ Yorùbá ní àbí?
Absolutely.
Ẹ̀hẹ́n. Kí wọ́n wá béèrè lọ́wọ́ yín sí pé method wo lẹ fi gbọ́ òyìnbó?
Wọ́n fi kọ́ mi ní.
Ẹ̀hẹ́n, wọ́n fi Kùránì kọ́ yàn náà ni.
Ah, okay. So which means pé ẹ need láti lọ learn èdè yẹn láti understand the message yẹn.
Bẹ́ẹ̀ ni.
So which means pé Allah kò send a particular messenger sílẹ̀ Yorùbá tó ń sọ Yorùbá nìkan, because ẹ ti sọ pé Anabi Muhammad kò sọ Yorùbá, right?
Ok.
Okay, so which means pé ilé kéwú ló ti ń kọ́ yín lédè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹhẹ́n. So nǹkan tí mo sọ ní beginning nìyẹn, mi ìmọ̀dí tẹ́ ṣe ń argue ẹ̀, ó make sense.
Mi ò argue. Ntẹ́mi jẹ́ kó yé yín níbẹ̀ ni wípé
No, no, you came to argue pé Quran is for all humanity, and for me, tó bá jẹ́ pé God yẹn ló dá mi, kí n lọ learn èdè mi, kí n máa wá fi bá a sọ̀rọ̀ because kò ní understand me, it means pé òun kọ́ ló dá mi, because ìgbà tẹ́mi dàgbà, mi remember pé mo had láti lọ learn language kan láti bá àwọn òbí mi sọ̀rọ̀. Nǹkan tó sọ fún mi ni mo sọ, which was Yorùbá and English. Mo agree pé English colonizer language ni, àwa kọ́ la ní, no problem, mi admit ẹ̀, but English kò English yẹn kò wà dependent lórí salvation mi, but in your own case, Arabic yẹn wà, ẹ depend lórí ẹ̀ fún afterlife, fún Jannah yín, ṣe understand? Èmi lè sọ English, mo lè fi ṣe business. Èmi ò sọ English láti enter Jannah kí n máa lọ do virgin, ṣe get? That's the difference. So ẹ ti make it clear pé lóòótọ́ lóòótọ́ o, wọn ò rán a particular messenger tó ń sọ èdè everybody. So aya yìí, a máa sọ pé bóyá Allah kò rán bẹ́ẹ̀ nìyẹn. Thank you.
Ọlọ́run ò kúrọ́. Kò sínú ayé Àlùkùránì nìkan tọ́lọ́run fi kúrọ́, àfi téèyàn ò bá gbọ́ yé ló yá kù. Ní tí mò ń try sọ fún yín lórí ayé yìí ni wípé tọ́lọ́run sọ pé wa ma arsalna min rasulin illa bilisani qaumihi, ò ní rán òjíṣẹ́ kan àyàfi kó jẹ́ gbogbo kó jẹ́ èdè rẹ̀ ló fi rán wọn. Ọlọ́run wá ń sọ fúnra ànábì inú Suratul Anbiya yìí náà wípé wa ma arsalnaka illa rahmatan lil alamina. Ah, ṣé nìsín bí president ta ní Nàìjíríà, Tinubu ni, Tinubu ò gba Haúsá, kò gbọ́ Fúlàní. Ṣé message tí Tinubu bá pàṣẹ fún gbogbo Nàìjíríà, ṣé gbogbo Nàìjíríà ò ní gbọ́ yé? Kò sáwọn tí ó ṣe translate ẹ̀ fún ọ.
Tinubu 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 Ẹ jọ̀ọ́ sá, ẹ má compare Allah sí Tinubu. It's like comparing a G-Wagon, a Porsche to a Nissan Micra. Kò lè make sense. Tinubu does not claim to be all-knowing. Kò sọ pé òun mọ̀. Tinubu is not the any sùúrù any sùúrù standard yẹn different.
Mò ń ṣe àpèjúwe ọ̀rọ̀ ni, mò ń ṣe àpèjúwe ọ̀rọ̀.
I'm sorry, Mr. Folabi, that is a very false analogy they give right now because ẹ ń compare mortal sí all-knowing Allah. Kò lè work. Kò lè work.
Ìyá wa, Ìyá wa, ẹ jẹ́ kí n gbé àyà kan sí wa, so kẹ wá lo méjèèjì papọ̀, kẹ fi béèrè béèrè lọ́wọ́ wọn, so ká mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Tẹ̀rí.
Ẹ jẹ́ ká gbé wá sójú screen.
Work.
Ẹ mo kí gbogbo wa.
Thank you, Mr. Adeleke.
Mo fẹ́ ẹ jẹ́ kí n help yín díẹ̀, ọ̀gá mi Afọlábí Mujib.
Ẹ má tí ì yẹ́pù wọn, ṣe sùúrù. Ó yá, ẹ káyà yìí kẹ sọ.
Rárá, ẹ help ara yín náà. Ṣé bẹ́ẹ̀ yín help ara yín?
Ẹ ṣe sùúrù.
Ah ah.
A gbé àyà wa ní, ẹ jẹ́ ká káyà yìí, ẹ bá wa kélé náà.
Jẹ́ sáré parí àyà yìí. Quran 26.
Ẹ jẹ́ ká fà yẹ kà, ẹ jẹ́ ká kà kán ṣàlàyé rẹ̀.
Okay, káwọn kà, all right, no problem.
Ẹ̀yin tẹ́ fẹ́ béèrè ọ̀rọ̀ ní ẹ̀ka ẹ̀ka, kò ṣe pé mi ò mọ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ fẹ́ béèrè ọ̀rọ̀ ẹ̀ka.
Ó yá, ẹ jẹ́ ká kà ó. Yá.
Quran 26, 198. Ó ní, had we revealed it to a non-Arab,
Tó bá jẹ́ pé a bá sọ Kùránì yìí ní èdè tí ì ṣe èdè Àràbù ni,
who would then recite it to the deniers in fluent Arabic?
Ilé kéwo ni wọn bá lọ? Ilé kéwo lẹ fẹ́ kó wọn lọ?
And still they would not have believed in it.
Àwọn olòṣì lárúbáwá yìí, wọn tiẹ̀ ní wọn ilé kéwo wèrè wo? Ṣé mi wá yẹ gẹ́gẹ́ bí àwọn òkúra wọn fún pé mo tán lọ ilé kéwo? Àmì ò ní gbàgbọ́ láyéláyé, torí pé kì í ṣe èdè èmi lárúbáwá náà fi sọ. Common sense, ẹ relate méjì papọ̀, àfa, ká tẹ̀síwájú. Ẹ ṣé.
Ẹ gbé àyà yẹn padà wá.
Ẹ rí, ẹ má bínú o, àwọn àyà tẹ́ máa gbé wá àti bẹ́ẹ̀ sì máa tú Alukurani, ẹ máa tú pẹ̀lú ìfẹ́ inú ara yín ni o. Sẹ́mọ̀ yìí pé ẹni tó bá fẹ́ ba nǹkan jẹ́, ó ní bá ṣe bù, ó sì ní bá ṣe sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ tú tiyín náà, àfa, ẹ mọ̀wùlẹ̀ fi ẹ fọ́n ṣe túlẹ̀, ẹ̀yin ẹ tú tiyín.
Ọlọ́run ní, ẹ máa gbọ́, Ọlọ́run ní wàláwó ànsánáwó alábá.
Allah. Allah.
Ẹ lè mọ sọ fún mi pé kí n pè lálàá ṣe bí tó ọ̀dọ̀ tí náà ń sọ, tọ̀dọ̀ tèmi náà ni màá sọ. Ẹ mọ́kọ̀ rẹ tèmi fẹ́lẹ́ yùn, Yorùbá ni mí. Ah.
Àáfà, ẹ má bínú, òfin àtìlànà platform wa, àwọn nǹkan tá a fi wà mí báyìí náà nìyẹn. Allah ni. Ṣé ń gbọ́rọ̀ mi? Tẹ́ bá ti lè sọ Allah, ẹ má wulẹ̀ sọ̀rọ̀. Allah ni sójú Allah ń tíyìn ni.
Ojú àlá ò tì mí.
Allah náà, ẹ má dá wa dúró, ẹ lu Allah.
Ok, Allah subhanahu wa ta'ala ó sọ ní Al-Qur'an al-Karim, ó ní wallahu anzalnahu ala ba'din li a'jamina. Ọlọ́run ní ká jẹ́ wípé mo sọ Kùránì kalẹ̀ ní èdè míì ni, faqara'ahu, tí wọ́n fi ń kà alayhim fún yín, ma kanu bihi yu'minuna. Ọlọ́run ní ẹ̀ ní nígbàgbọ́ pẹ̀lú rẹ̀, ẹ̀ ní jẹ́ni tí ó nígbàgbọ́ pẹ̀lú rẹ̀. Ìtọ́nà fẹ́ ká sọ tó fẹ́ ló mẹ́ni wípé Lárúbáwá tán fi gbé kalẹ̀ yẹn ń jẹ́ kí kinní yìí ó máa wuyì lójú àwọn èèyàn.
Nope. That's not what the ayah is saying. Ẹ máa gbọ́.
Ok.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Now, ó ní had we revealed it, ká ní pé
Now.
Ẹ fi Lárúbáwá kà á.
a ti reveal ẹ̀.
Ẹ kàn án Lárúbáwá.
Ẹni sọ ẹ yeah, but mo máa break, wọ́n ti kà á Lárúbáwá already. So ẹ jọ̀ọ́, Mr. Ogo, ẹni sọ̀rọ̀ sir. Now, nǹkan tí àyà yín sọ ni pé had we revealed it to a non-Arab, ká ní pé a ti reveal ìwé yìí sí àwọn tí wọ́n ń ṣe Lárúbáwá. So ó ń ṣò wá ní pé Allah ó dìídì mú ọ̀rọ̀ yẹn wá ní Lárúbáwá ni because èdè táwọn people yẹn máa understand nìyẹn. Ó ní then who would recite it to the deniers? Ta ló máa kà á fún wọn? Because wọn ò gbọ́ Lárúbáwá, they are non-Arabs. Ó ní and they still would not have believed in it. Wọn ò ní gbàgbọ́. That verse is very clear, which means that ó wà compulsory fún Allah nígbà yẹn láti reveal ìwé yẹn ní Lárúbáwá, because tí kò bá reveal ẹ̀ ní Lárúbáwá, ta ló máa recite ẹ̀ sí wọn? Brother Fọlábí, ẹ jọ̀ọ́, ẹ já bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ because you're taking the piss.
Ìyá mi, Quran 14:14 yẹn nana gbogbo kíní yẹn náà kún wọn ní òjìṣẹ́ kankan sẹ́nìkan àfi kó èyí tí ń sọ èdè ìlú wọn, èdè ahọ́n wọn. So kò ní ó ti tú gbogbo ẹ̀. Kùránì ò ṣèrú, àwọn àáfàá ni wọ́n fẹ́ pa irọ́. So Kùránì yẹn ti fi yé wọn pé ànábì Muhammed o, àwọn Lárúbáwá nìkan ló wà fún.
Ẹ̀yin gan lẹ̀ fún òótọ́ ọ̀rọ̀ gbọ́, wàláhì ẹ̀ fún òótọ́ ọ̀rọ̀ gbọ́.
Ah, ṣé ẹ̀rí kan tá à ń kà látàárọ̀ ni? Ṣé kò yé? Ṣé èdè Yorùbá ò yé yín ni? Ah,
Ẹ̀yin Kùránì òye ìṣẹ́fẹ̀ yín tó lọ ní kí wẹ́yìn tẹ́ ẹ̀ fi èbó kà ni.
ẹ máa gbọ́ ẹ máa gbọ́ àfà Kùránì yìí sọ̀rọ̀ ní ìsìn ní bíbáyìí, òun ti ṣàlàyé fún yín pé tí wọn bá fi èdè mi wá fi èdè mi kọ̀ fáwọn Lárúbáwá, wọn ò ní gbàgbọ́. Kùránì tẹ̀ tó wá sọ wípé Kùránì yìí o, igbá àyànná òjíṣẹ́ kankan sí ẹnìkankan kó fi èyí tí ń sọ èdè ahọ́n àwọn ènìyàn rẹ̀. So ó ti yé pé ànábì o, Lárúbáwá nìkan wọ́n rán sí. Tó bá yẹ pé rọ́bà ni ẹ̀yẹn sọ bí táàlù Kùránì sọ pé tó gbogbo ayé pátápátá o, àti China àti Yorùbá o, àti gbogbo Áfíríkà o, ìlànà ànábì sí ẹ̀yẹn gbé jáde, ẹ fún wa ní Quran part yẹn.
Ẹ lọ wọnú Ẹ lọ wọnú Suratul Furqan, ẹ bá tọ́lọ́ sọ pé mò ń bọ̀ wá, ẹ jẹ́ check wá fún yín.
Quran kí ni?
1 million like. Ẹ jọ̀ọ́, ẹ já take the next few minutes láti power tap. Okay, ẹ ṣé. Thank you for the gifts. Thank you for the likes. Thank you for the shares. Ẹ ṣé gan. Mr. Folabi, Mr. Adeleke, I think after this we would have to move on to someone else. Mr. Itolaye, good evening, sir. He's on the platform. But I don't know if sọ̀rọ̀, so ẹ káalẹ́, ẹ káàbọ̀. Yeah.
Ṣé kìí ẹsẹ̀ kúṣẹ́ látàárọ̀ ẹ̀yẹn wo àwọn àfáà látàárọ̀ wọn kàn gbóyin lẹ́nu ni, ẹ kúṣẹ́.
Sheikh, Allah's wife, more active lálẹ́, more active, mo ní energy fún wọn lálẹ́.
Mo rí
Ó yá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mo ti rí bẹ́ẹ̀, mo ti rí pé wọ́n ṣe ń gbé fún ilẹ̀ ń gbé fún wọn padà.
Mo ní 10 minutes péré, 10 minutes mo ní, ẹ jọ̀ọ́.
Yanjú ẹni tá à yanjú tán, ẹ ní sùúrù, àfáà, ẹ ní sùúrù.
So àáfàá yẹn ṣán wà ń bẹ̀, àáfàá wa yẹn.
Wọn náà fẹ́ lọ gbé Kùránì wá sí.
Wọ́n lọ mú nǹkan wá. Wọ́n lọ
Ẹ jẹ́ kó máa
Okay,
mú nǹkan
tẹ́lò mi.
bóyá ká bá Ògo àbí ṣé ká ní sùúrù?
Ẹ jẹ́ kó go sọ̀rọ̀ torí 10 minutes káwọn nìyẹn.
Wọn náà wọn ò ní time, yeah. Mr. Ogo, Mr. Fọlábí á ní sùúrù kó tó present evidence wọn.
Mo kí Mo kí ẹ̀yin tí ẹ wà ní alẹ́, ọ̀sán, òru, gbogbo èyíkéyìí ìgbà tó ń kálukú bá wà lọ́dọ̀ rẹ̀.
Ogo, hi.
Mo kí wa kú ètò náà, kò ní bàjẹ́ o. Ìbéèrè tí mo fẹ́ àkọ́kọ́ náà, n tí ẹ gbé wá yẹn, ẹ gbé sójú screen padà so kí n tó sọ̀rọ̀ mi lábẹ́rẹ̀ fún wa. Aya Quran tẹ ẹ gbé wá yẹn tẹ́ ẹ fi ń condemn pé àmọ́ ẹ gbé wá.
Àyàwó ṣe ṣe just now, just now, non-Arab.
Aya tá à ń sọ̀rọ̀ lé lórí yẹn gangan.
Okay, Mr. Adeleke, I think ìyẹn ló fẹ́.
Kò ń ṣe yẹn, àyà tí topic tẹ gbé wá gangan.
Ṣé 14:4? Ẹ wò, ẹ wà specific because a ti ṣí èmi ṣẹlẹ̀.
Ẹ wà máa Illa bilisani kan ẹ.
Ẹlẹ́.
Àyà yẹn gangan. Bẹ́ẹ̀ ni.
Okay, all right, go ahead.
Kí ni ìbéèrè tí ẹ fẹ́ béèrè ń bẹ̀? Ẹ̀yin lẹ fẹ́ béèrè ń bẹ̀.
Well, èmi ní two questions tẹ́ ẹ bá mind, right?
Ok, but ẹ dákun, tí 10 minutes bá ti pé, ẹ jọ̀ọ́, mo tọrọ yọ̀ǹda ni o, so ẹ máa yọ̀ǹda mi.
So No wahala.
But ẹ ọ̀ya, continue.
Okay, two questions tèmi ní about this ayah is, Allah sọ pé òun ò ní rán òjíṣẹ́ kankan unless tí òjíṣẹ́ yẹn bá sọ èdè àwọn people ẹ̀, right? So àkọ́kọ́ bí bọ̀bọ́ yẹn pé, okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, òjíṣẹ́ wo ló rán sí ilẹ̀ Yorùbá or even Africa in general, Uganda, any name, any country, ṣe get? And then number two, mo also notice nínú ayah yìí pé Allah máa ń ṣì èèyàn nà.
One.
Báwo ló máa sọ Yorùbá, Mr. Adeleke? Ó máa ń ṣì
Ó máa ń ṣí àwọn èèyàn lọ́nà.
Ó máa ń ṣì àwọn èèyàn lọ́nà, yes. So tẹ́ bá rí end of ayah yẹn, ó ní pé Allah leaves whoever he wills to stray and guides whoever he wills. So tó bá ń ṣì àwọn èèyàn lọ́nà, why are people being punished fún action Allah fúnra rẹ̀? So two questions ní mi nìyẹn, thank you.
Oh, thank you so much. God bless you. Àkọ́kọ́ nínú, ṣé ẹ mọ Quran dáadáa? Because lọ́dọ̀ títí wa, à ń pe kinní kan ní, ṣé ẹ ń gbọ́ mi sà mà?
Yeah.
À ń pe kinní kan ní nasikhu wa mansukhu. Fẹ́ni tó bá mọ Quran dáadáa ni mò ń sọ. À ń pe kinní kan ní nasikhu, a dẹ̀ ń pe kan ní mansukhu. Ṣé rí àwọn àyà kan bẹ nínú Al-Quran? Ṣé ń gbọ́ mi? Àwọn àyà yẹn tí à ń pè ní nasikhu, àwọn kan máa ń pa ọ̀kan rẹ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, à ń pe kinní kan nínú uslub, nínú rules kéwú, lẹ́ni tó bá mọ kéwú dáadáa, à ń pè é ní bákìyà rọ̀sìmóhù wàhálùdìvà hukmuhu. Àwọn kankan bẹ tó já sí wípé kíkọ rẹ̀ ó wà nínú Alukur'an, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ ò sí ń bẹ̀ mọ́. Àwọn kan wà ń bẹ, ìdájọ́ rẹ̀ máa wà nínú Alukur'an, ṣùgbọ́n kò ẹ̀ ní rí kíkọ rẹ̀, ẹ̀ ní rí kí wọ́n kọ́ bá ẹ ṣe ń ka eléyìí nísìn, ẹ̀ ní rí kí wọ́n kọ́ lẹ̀, àmọ́ ìdájọ́ yẹn exist. Kí n má pèjúwe wá, kí n wá bọ́ síbi àyà tẹ́ sọ. Àkọ́kọ́, èyí tá à ń pè ní bákíyà rọ̀sìmóhù, tó já sí pé a máa rí kíkọ rẹ̀ ń bẹ̀ nínú Alukur'an, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ a ti lò ó mọ́ nínú ẹ̀sìn Islam ti tiwa, kò sí ìdájọ́ rẹ̀ ńlẹ̀ mọ́. Irú ẹ̀ ní àyà tó wà ní Suratu Nisa verse 43. Suratu Nisa verse 43. Olúwa ní Mò ń bọ̀ wá bí question yín, ṣé bá fẹ́ mo wá ibì kan láti bọ́ síbì kan.
Question o.
Ṣé ń gbọ́ mi sà? Ṣé mò ń bọ̀ wá bí question yín náà mò ń bọ̀, kẹ́ lè gbọ́ bí tí tọ́rọ̀ yẹn ti ń bọ̀ wáyé ni mo ṣe ń sọ yìí.
Ògùn àgbáyé, bàbá ògùn àgbáyé, ẹjọ́ ní sùúrù, ẹni sùúrù.
Ah, kai.
Kọ́kọ́ sọ̀rọ̀, ok, ẹ má bínú, but question mi kọ́ nìyẹn ṣá, ẹ tẹ̀síwájú.
But ẹni yẹn ń confuse mi. Ṣé bí ẹ question lẹ béèrè fún mi, mo dẹ̀ fẹ́ sọ bí tọ́rọ̀ yẹn ti ń bọ̀ kẹ́ lè gbọ́. Èmi kan lè máa sọ̀rọ̀ wóró bẹ́ẹ̀ yẹn náà, ó níbi kan tó ti ń bọ̀. So ẹ̀hẹ́, níbi tí mo wá bọ̀rọ̀ yẹn dé ni pé ó wá ń bẹ nínú àwọn àyà tó já sí pé bákì àròsmóhù, kíkọ rẹ̀ máa wà nínú Quran, wàhúdìvà kùmóhù, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ ò ní sí ń bẹ̀ mọ́. Irú ẹ̀ ní àyà tí Ọlọ́run ọba ti sọ pé látẹ́kọ̀rọ̀bù sọ̀lẹ́tà wà á ń tún sùkàrọ̀, ẹ má ṣe máa ṣe kí ni, ẹ má ṣe sún mọ́ ìrun kíkín lẹ́yìn ìgbà tẹ́ bá ti mu títán, ẹ má sún mọ́ ìrun rárá láàyè kan ní. Ṣé ẹ mọ̀ pé yẹn èèyàn ó wò pé òkè tá a bá ti súnmọ́ ìrun, àbí tí ò bá ti jẹ́ time tá a fẹ́ kírun, a lè mutí, then a lè tú síbẹ̀ yẹn, àbí ó ń bẹ nínú. Mo fẹ́ sọ bí tó ti ń bọ̀ ni o. Àyà kan náà wà ní Suratu Baqara verse 219 tó sọ níbẹ̀ wípé yasalunaka anil khamri wal maisir kul fi ìmọ̀ ithmu. Wọn bi ẹ́ léèrè nípa òkú ńbẹ́tì àti ọtí mímu, sọ fún wọn wípé ẹ̀ṣẹ̀ tó pọ̀ ń bẹ ń bẹ o, àǹfààní náà sì tún ń bẹ ń bẹ, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ pọ̀ ju àǹfààní ibẹ̀ lọ. Ṣe mọ̀ wípé bó ṣe ní ẹ̀ṣẹ̀ ló láǹfààní nìyẹn? Ẹlòmíì ó wò pé kí mo lè máa mutí torí pé àǹfààní díẹ̀ wà ń bẹ. But àyà tó wá pa gbogbo eléyìí rẹ́ gẹ́gẹ́ bíi násìkú àti mọ̀nsúkù tí mo sọ fún yín pé ó wà nù Kùránì, pé àyà kan ó wà ṣùgbọ́n tí ó parẹ́, tí ò ní jẹ́ kíta kọ́kọ́ ó ṣiṣẹ́ mọ́ fún wa láti lò láti fi gbára lé.
Mr. Ogo, I'm not talking about abrogation.
tó bá wá.
Mi sọ̀rọ̀ àyà tó parí àbí tó exchange. Mo mọ̀ pé àwọn àyà kan Mr.
Ṣé rí àyà tẹ́ sọ yẹn?
Ogo, Mr. Ogo, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, with all due respect, ó wà very frustrating because nǹkan tí mo bí yín kọ́ nìyẹn.
Àyà míì ti wá.
Question mi wà very simple. Allah nínú Quran yìí, ó ní pé we have not sent a messenger Except in the language of his people to clarify the message for them. Then Allah leaves whoever he wills to stray and guides whoever he wills.
Sóyìnbó.
And he is the Almighty, All-Wise. So mo explain fún yín pé nínú àyà yìí, a rí pé Allah sọ pé, ah, mo tún máa rí, you are giving me headache.
Sheikh, mo ti gbọ́ ohun tẹ́ sọ. Ẹ ní pé ta ni Ọlọ́run rán sí ẹni ta ni Ọlọ́run, repeat ẹ ni pé ẹni ta ni Ọlọ́run rán sílẹ̀ Yorùbá, ta ni òjíṣẹ́ tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá?
Ó yá, kí ni question mi? Ẹ repeat two question mi. Ẹ repeat it. Ẹ repeat ẹ fún mi.
Mo gbọ́ yín yé. Ẹ dẹ̀ tún sọ pé Ọlọ́run ọba tiyín tẹ̀yìn ń sìn, tẹ́ ẹ nígbàgbọ́ lé lórí, tí èsì Allah àti tiwa, ẹ sọ pé ó máa ń ṣìyàn lọ́nà gẹ́gẹ́ bí n tẹ́ sọ, right?
No, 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 Mr. Ogo, Mr. Ogo, number one, I don't follow any gods, okay? Ẹ jọ̀ọ́, ẹ má, èmi ti smart jù fún gbogbo àwọn religion yìí. I don't do religion, number one. Number two, nǹkan tí mo bí yín kọ́ nìyẹn. Mo ní nínú message yìí, then Allah kò sọ pé kò sọ pé ẹni sùúrù, kò sọ pé ẹni sùúrù.
Wọ́n tẹ́ bí mí ni wípé òyìnbó lẹ fi kà á náà, òyìnbó lẹ fi kà á, ó dẹ̀ kà á Lárúbáwá fún mi.
Ẹni sùúrù, kò sọ pé Ọlọ́run mislead anyone. Ó ní then Allah leaves whoever he wills to stray and guides whoever he wills. Allah ló ń sọ̀rọ̀. Allah ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ó wà very frustration. Ṣé ẹ lè tẹ́ bá fẹ́ answer question, ẹ lè jábọ́, honestly.
Mi ì sòyìnbó, ẹ̀ka Lárúbáwá tí mo gbọ́ náà.
Àfa ògo àgbà, tí ẹ bá ti lè dáhùn question yẹn, ẹ jọ̀ọ́, ẹ mú tàbí kẹ́ ẹ sọ kalẹ̀ kí àfa tá à ń bá sọ̀rọ̀ kò gbóhùn sókè, bí ẹ kàn ń lọ ọmọ alọ́rùn ni. Ọ̀tọ̀ nìkan tó ń sọ, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń sọ.
Definitely, ẹ̀yin náà mọ̀ wípé Lárúbáwá ni wọ́n fi rìfìlẹ̀, ẹ̀ sì ń fòyìnbó kà. Ẹ dẹ̀ wá ń sọ fẹ́nìkan pé báwo ni wọ́n ṣe rán yàn sí Yorùbá.
Mr Adeleke, ẹ jẹ́ ká bí àfa tó lọ gbá Kùránì wa yẹn já bá sọ̀rọ̀ eléyìí
Nínú ẹ̀ka Lárúbáwá náà.
Okay, Mr.
kan.
Mr. Àṣẹ, ẹ jẹ́ àṣẹ nǹkan Ètòláyé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ka kínní Lárúbáwá, ẹ jọ̀ọ́ sá. I think Ètòláyé Ètòláyé needs to come in small.
Ó yá, ẹhẹ́, ẹ̀ka Lárúbáwá.
Ètòláyé ṣẹlẹ̀ bá wa ka Lárúbáwá, ẹ̀kẹ́ bá wa break it down because story ni guy yìí ń sọ fún wa látẹ̀kọ̀.
Okay, ma. Okay, ẹ̀yin ò lè ka Lárúbáwá àbí? Ẹ dẹ̀ ń pera yín sheikh. Wa ma arsalna min rasulin.
Ẹ wò, ẹ ní sùúrù, Mr. Ogo, Ètòláyé wants to read, ẹ jọ̀ọ́. Èmi kí ló kàn mí pẹ̀lú Lárúbáwá?
Ó ní verse sọ pé wa ma arsalna min rasulin illa bil lisani qawmihi. Ó ní àwa Allah àti máa rán àwọn òjíṣẹ́ tá a ti rán síwájú, ó yẹ báyẹn, àyàfi pé a rán wọn níṣẹ́ pẹ̀lú ahọ́n àwọn ìjọ wọn, which is language tí àwọn èèyàn wọn gbọ́, òun náà la fi rán òjíṣẹ́ sí wọn. So liyubayyina lahum, kó lè bá a ṣàlàyé fún wọn. Ó yẹ báyẹn, fayudillahu ma yasha. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àlàyé yẹn náà o, ó yẹ báyẹn, àwa Allah á tún fẹni tó bá wùn wá, á ṣì í lọ́nà. Ẹni tó bá wùn wá, á ṣì í lọ́nà, àníjí ó gbọ́, àníjí ó gbà sójì tẹ́ tá a rán sí ẹni yẹn. Allah ń sọ ńbẹ̀ yẹn pé òun ni òun pé olè kó wá jà, ó tún polóko kó wá mú. Wàyáàdì man yasha, tó bá tún òun, òun ó tún fi ẹni tó bá wùn òun mọ̀nà. So ibẹ̀ yẹn ló ti ń sọ fún wa pé Allah gan, òjíṣẹ́ tó rán wá gan, kí ni iṣẹ́ wọn? Allah ló rán òjíṣẹ́ wa, òun náà ló tún sọ pé òun ò tún ní jẹ́ kán gbọ́ sí i lẹ́nu, òun ò tún jẹ́ káwọn kan. So which is kò apá abẹ yẹn fẹ́ rújú. Wàyáàdì man yasha, ó ní òun Allah tún fẹni tó bá òun mọ̀nà, wa huwa al-azizul hakim, torí òun ni Allah tí ó gba yìí tó dẹ̀ jọjọ̀gbọ́n. So tó wà ń bẹ̀ nìyẹn.
Fine. Fine, ẹ ṣe. So ìbéèrè tán wá béèrè ni pé ẹni tọ́lọ́run rán sí wa òun ni Ànábì.
Ògo Ògo àgbà, ẹ ṣe sùúrù. Ṣé nǹkan tí ṣe ẹ̀bí ẹ gbọ́dọ̀ òyìnbó, ṣé nǹkan tí wọ́n kà yẹ ṣé ó yàtọ̀ sí nǹkan táwọn òyìnbó yẹn kọ?
Ògo àgbáyé ni. Ògo àgbáyé ni sọ fún Àlógo àgbáyé ni sẹ́mi ò gbóyìnbó sẹ́. Mo ti sọ fún yín pé mi ò gbóyìnbó.
Bóyá kẹ́yìn náà wẹ́n tó bá lè ka òyìnbó, àtẹ́yìn náà ti ẹ̀gbẹ́dẹ́ òyìnbó, bóyá kẹ́yìn wẹ́n tó bá lè ka òyìnbó kó wá ka òyìnbó yìí, so kó wá ṣàlàyé bóyá nǹkan tí wọ́n kà yẹ ó yóò yàtọ̀ sí Lárúbáwá yìí. Ó yẹ ká lè ó yẹ kẹ́ ẹ lè wá.
We have not sent a messenger. We have not sent a messenger except in the language of his people to clarify the message people.
Àbálékè bọ̀bọ́ ìwà mú wa ṣeré ni nà ẹ já ọbọ̀ ìdánù jàre.
You get what I mean?
Baby boy, ẹ fi wọ́n lẹ̀, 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 mo like
Ṣẹ́rí ṣẹ́rí táwọn àfáà yìí ṣe pé
Mo ń sọ fún ẹ torí wọ́n skip mind ti tèmi pé báwo ni kíní ìwọ náà ó dẹ̀ ka Lárúbáwá tó kó lè mọṣẹ́ táwa náà ń ṣe, tá a fi ń ka Lárúbáwá, tá a fi ń kó òyìnbó, tá a fi ń ka Yorùbá ni mo ń sọ fún ẹ.
vibe wọn.
Kò í ṣe péré la ṣe débẹ̀.
Okay, so Mr.
Ẹlẹ́ẹ̀kejì tí ó ìbéèrè tẹ́ béèrè
Ego, Mr. Ego, Mr. Ego, Ogo, Mr. Ogo, no need, no need Ogo Àgbáyé, no need for argument.
Ògo àgbáyé lẹ mú wa.
So, nǹkan tí mo kà ní ètò láyé pretty much sọ fún wa. Èmi gbọ́ òyìnbó at least, èmi náà dẹ̀ gbọ́ Yorùbá díẹ̀. You get? So, no, so,
Èmi gbọ́ òyìnbó, mo gbọ́ Lárúbáwá, mo gbọ́ Yorùbá, mo gbọ́ French, mo gbọ́ Fúlàní, mo gbọ́ Haúsá.
Ah, ah, very.
Continue.
Ṣe fẹ́ cookie? I can give you a cookie. Congratulations. So, nǹkan tí mo wá ń bi yín ni pé nǹkan tèmi kà ṣe bó ṣà similar sí nǹkan tí Mr. Ètòláyé sọ, yes or no?
Nǹkan tẹ́ ẹ kà bẹ́ẹ̀ ṣe tú, ó similar pẹ̀lú nǹkan tí wọ́n tú.
So, what are you trying to defend here?
Anabi Muhammad lọ́lọ́run rán sí wa, àwa Mùsùlùmí nílẹ̀ Yorùbá.
No, mo bi yín question. Why does Allah mislead people?
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Question àkọ́kọ́ mo ti dáhùn. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
No, ẹ tí dáhùn yẹn, ẹ tí ẹ forget yẹn.
Ẹni ta lọ́lọ́run rán sí wa lẹ̀ Yorùbá?
Eléyìí mo
Mo lànàbí Muhammad. Simple question, mo dẹ̀ ti dáhùn.
Ṣé Ànábì sọ Yorùbá?
Kí lẹ fẹ́ kan Ájì?
Ṣé Ànábì sọ Yorùbá?
Ẹ̀yà ayé àtọ́lọ́run ti sọ fún wa wípé òun lòún rán sí wa, ó wà ní Quran.
No, ṣé àná ẹ jọ, àyà yìí là ń sọ̀rọ̀ nípa, ẹ jọ, ẹ má skip.
Kẹ lọ wò ó kí nǹkan sọ.
Now, Ètòláyé, when Ètòláyé was reading, wọ́n ní pé ó máa rán ẹ messenger tó ní ahọ́n àbí the tongue or the language of his own people. So ẹ ń sọ pé Ànábì rán Muhammad sí wa. Ṣé Muhammad sọ Yorùbá?
Ṣé òòṣà Ọ̀rúnmìlà, ṣé Yorùbá tẹ̀yìn sọ lòun náà sọ?
Ṣé You're asking the wrong person.
Ẹ sọ fún mi.
Ṣé ṣé You are asking the wrong person.
No, kò í ṣe wrong question now. The same thing.
I'm a freaking, go and check my page. Ẹ wo bóyá mo ní láti fi sí bio mi kí n sọ atheist so that you people don't be asking me all these questions. Aha, kí ló dé? Wọ́n ti drop anyway, no problem. So kí ló ń argue? Wọ́n ti ṣàlàyé Allah mislead, ó máa ń mislead, ó máa ń ṣìyàn lọ́nà. Ó dẹ̀ máa guide ẹni tó fẹ́.
Ìyá sheik mi ṣe mi tó jábọ́ bọ̀bọ́ yẹn, ó kàn distract wọn bíbá ni.